Nǹkan tí ẹ fi ń yé mi ni pé ẹ ti ṣe tán.
Kí ni àwọn nǹkan tí wọ́n mọ̀ pé wọ́n ṣe tó lè máa fa àwọn nǹkan?
Mo fẹ́ kẹ́ ṣe oògùn owó fún mi.
Bí n bá ti ṣe tán, tó o ti bẹ̀rẹ̀ sí í lò ó, òru lọ́ọ́ máa ṣiṣẹ́.
Ká lọ sùn. Why you contradicting yourself? Kí ló ṣe gangan?
Tọ́lọ́run bàbá ti rán yàn sí àì bẹ̀rù.
Nǹkan tí mo rí nígbà tí mo kọ́kọ́ bá yín gbàdúrà sọ̀rọ̀ yìí, nǹkan yẹn náà ni mo ṣe tún rí.
Bíbélì jẹ́ òdìmọ̀ fún wa pé ègbé ní fún ẹni tá a fi rán tó jíṣẹ́.
Wọ́n lè kọ́ fún ẹ̀ ń parẹ́. Wọ́n láǹdà ìsìn ìjàmbá tó kù lọ ni. O ò gbọ́n jàfà, o gbọ́n ju pásítọ̀, o gbọ́n ju babaláwo.
Ó ní wá jẹun, mo ní mo yó. Ó sì ń bá mi jiyàn pé dandan kí n jẹ sí.
Èèyàn mẹ́fà ni bọ̀bọ́ ìbá mi dín pẹ̀lú àwọn gògó tó máa ń jẹ. In fact, mi ò mọ orúkọ wọn débí.
Doctor confirm fún mi pé kò sí nǹkan kan tó ṣe medically, so kí ni ó ṣẹlẹ̀ pẹ̀lú ara ríro tó máa ń ro every time?
Wọ́n máa ló yẹ kí n kó ìgbà tí mo wà báyẹn ni kí ìlà ojú wọn kí ó kọ́kọ́ parẹ́.
Ẹ máa wo gẹ́rẹ́, ọṣẹ mélòó ló ti wẹ̀? Ṣé o ti wẹ ọṣẹ ní aago 1 òru báyìí? Jẹ́ pé òṣùpá ń kọ àtàrí rẹ̀ tó máa paná gbogbo street.
Ọtí rí wèrè aláboyún rí. Ọ̀rí ọ̀yà ìta.
Ṣé kò ní rò bóyá mò ń tàn òun àbí mò ń parọ́ fún òun ni?
Mo mọ̀ pé kò sí pọ́nlé òróró ni.
Òróró dà nínú ẹ̀fọ́ àgàfà aláboyún ó ń gbọ́ àmẹ̀jì sínú àgọ́.
Lẹ́bù ni kí n gbé lọ fún wọn.
Lẹ́bù dá o. Sórí lára gàrí, àwọn ibi tó ṣe ara láǹfààní ju àgàfà àgbàlagbà, ara ẹ̀ ní lẹ́bù wà.
Ọmọ àníyàn ti lọ lálẹ́ àná, mi máa bá wọn bì.
Wàláì ní èjì ẹ̀ náà pọlọ.
Alhamdulillah.
Kò lè sí, kò ní sí náà fẹ́ni bá ń wájé.
Ó rí àbí kí ni mo gbọ́ tó sọ? Nígbà tí mò ń gbowó wá fún yín tí wàá tọkọ ẹ̀ ń náwó kò rẹ̀yìn. Ní ìsìn tó wá yẹ kó o ṣiṣẹ́ mi fún mi, òun ló wá ń rẹ̀yìn. Bóyá dìde kò ṣiṣẹ́.
Ìyàwó àfà.